Bí a bá tilẹ̀ gbọ́ ara wa yé eléyẹn, kò sí nǹkan kan tá a mọ̀ kan náà Al-Qur'an àbí inú hadith tá a gbọ́ yé ànífẹ́ bá náà ni. Ẹ̀rí nísìn, lápèjúwe nísìn, ẹ̀ ń sọ pé Allah, Allah, Allah ni, kì í ṣe Ọlọ́run. Ẹ má bínú, Allah èdè Lárúbáwá ni, Ọlọ́run èdè Yorùbá ni.
Mr.
Ọlọ́run èdè Ẹ ti sùúrù náà, kẹgbọ́n mi, ẹ jẹ́ ń délẹ̀ náà.
Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ms ẹjí kọ́lá.
Ọlọ́run Ọlọ́run èdè Yorùbá ni. Bàbá dọ̀dọ̀ lábá ń sì tábà sọ fún pé Ọlọ́run, àbí adọ́dọ̀ fún àwọn ẹ̀wọ̀n òyìnbó, àwọn tí wọ́n sọ English, tí wọ́n sọ French, tá a ní Ọlọ́run, wọn ò ní mọ ohun tá à ń pè bẹ́ẹ̀. A sì ti ṣàlàyé fún wọn pé Ọlọ́run ọba báyìí là ń pè bẹ́ẹ̀. Èdè tí wọ́n fi ń pè Ọlọ́run ni wọ́n fi pè Ọlọ́run. Bàbá dọ̀dọ̀ lárúbá, tá a bá ní Ọlọ́run, àwọn náà ò ní gbọ́ yé. Tá a bá ní Allahu là ń pè Ọlọ́run bá tí à ń pè náà ni àwọn náà tí ké pípé náà lè yàtọ̀ síra wọn. Allah, Ọlọ́run ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ọlọ́run, Allahu ni wọ́n ń pè bẹ́ẹ̀. Àmọ́ táwa sọ ká ní pé nǹkan mi ní jẹ́ Allah, kì í ṣe Ọlọ́run bá táwa ń sìn yẹn, nǹkan mi ní ọmọ dàrú bẹ́ẹ̀.
Ms.
Ẹ ti rílẹ̀.
Ms.
Yes, Àkànbí.
Naam.
Ìbéèrè tán béèrè yẹn is very easy to answer. Àfa, ẹjọ, ẹ má bínú.
Ẹ jẹ́ kí n
Orúkọ Muhammadu, kí ni ìtumọ̀ orúkọ Muhammadu lẹ̀ Yorùbá?
Muhammadu ilẹ̀ Yorùbá, tá a bá fẹ́ tu ọwọ́ láti ra Ahmadu Muhammadu lẹ ẹ ẹ ọmọ ẹlẹ́yìn kápẹ́ ẹni ẹlẹ́yìn ẹni tí ìwà dáadáa, ẹni tí ìwà dáadáa kún ọwọ́ ẹ, ẹni tí ń ṣe nǹkan tí ń gba orúkọ lásán lè jẹ́.
Ẹlẹ́yìn báwo? Ta ni jẹ́ bẹ́ẹ̀? Ta ni jẹ́ bẹ́ẹ̀ yẹn lẹ̀ Yorùbá? Ta ni jẹ́ Muhammadu? Ta la lè fi represent Muhammadu lẹ̀ Yorùbá ni mo béèrè.
Kò sí ẹni tẹ́ lè fi represent.
Ẹ má bínú, wàláhì, ìbéèrè náà yé mi sí.
Tó kí láti jẹ́ fi Allah represent Ọlọ́run?
Ǹhún, àfi Aláàfin rẹ̀ mẹ́sẹ̀tọ̀ Ọlọ́run tí gbogbo àwọn ń pè ń jẹ́ Ọlọ́run ọba kan ṣoṣo tó dá gbogbo wa sáyé.
Ta ni Muhammadu?
Àwa ń pè ní Ọlọ́run, àwọn tí ń pè ní kíni?
Ta ni Muhammadu nílẹ̀ Yorùbá?
Àwọn ń pè ní Allah. Ní French wọ́n ń pè ní Dieu, English wọ́n ń pè ní God. Ẹ̀sìn orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀ náà, àmọ́ nǹkan kan náà ní túmọ̀ sí.
Ta ni Muhammadu? Kí la lè fi represent Muhammadu lẹ̀ Yorùbá?
Represent bọ̀ ṣé ẹ̀yẹ lóhùn, ẹ̀yẹ ní Muhammad.
Ẹ ìsìgìdì ní Allah náà.
Astaghfirullah alazim, astaghfirullah alazim. Ṣìgìdì kọ́lá Allah, ṣìgìdì báwo? Kí ló fà Ara ṣìgìdì náà, ṣe ẹ̀rí ṣìgìdì náà o.
Ìgìdì ní náà. Ah, ṣe ẹ tí rí sìgìdì Allah rí ni?
Èmi ò rí rí o, bọ́lọ́wà.
Àkànbí, ẹ gbé ṣìgìdì yẹn sí ẹ bọ kí ṣìgìdì yẹn tó dé. Mr. Ọ̀tẹ̀gbẹ́yẹ, èmi àti yín la jọ fẹ́ sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi?
Naam, ẹ ṣeun, ń gbọ́ yín.
Kí n kọ́kọ́ fún yín ní ìyàtọ̀.
Ẹ gbé mi síbi screen kọ́ mọ gbẹ̀yẹn lọ́nà.
Allah ni wọ́n ti gbé sí i.
Ibo lẹ ti rí ṣìgìdì yẹn gbé wá tẹ́ gbé dá Allah? Ìlú wo ló wà?
Kábà ló wà? Ẹni gbé ètò ẹni gbé tinú kábà wá fún yín.
Ìlú wo ló wà?
Ìlú Mẹ́kà náà ni, bọ̀ èmi àti yín la jọ fẹ́ sọ̀rọ̀ lórí àyà yìí, àfà.
Kò sí wàhálà.
So, alright. So ní ọ̀rọ̀ wípé ẹ̀ ń sọ wípé
Àáfàá, ká tó máa lọ, ojú ọ̀nà ibo lẹ́ ń wò yẹn?
Ọjọ́ ọ̀nà Kábà nìyẹn.
Ok, thank you.
Ẹ ti wọnú ẹ̀rí sáàfà.
Ẹ́.
Ọlọ́jà náà wọ bẹ́ẹ̀.
Ìnà opportunity àti wọ bẹ̀, àmọ́ mo kírun bẹ̀ dáadáa.
Ó yẹ kẹ́ ẹ lè wọ bẹ̀.
Ah, kì í ṣe gbogbo ẹ̀ ni mo wọ̀ bẹ̀ bẹ́ẹ̀ bí bá ṣe kásìkò tí wọ́n bá ṣe.
Ẹ jọ, inú Inú bo lélẹ̀?
Inú Kábà, wàláhì irọ́ ni, wàláhì irọ́ ni, wàláhì irọ́ ni.
Ah.
It's okay.
Bàbá la fake ni.
Ok.
It's okay.
Photoshop gbogbo lè gbogbo ra pé wàláhì, wàláhì, wàláhì irọ́ ni.
Ẹni sùúrù, àfà,
Eléyìí nísìnyí, ká ṣe nǹkan ká fi bẹ́ẹ̀ sin ẹlẹ́sìn jẹ́ lélẹ́yìí jẹ́. Ó lè má jẹ́ yìí lẹ́ṣẹ̀ o, ó lè má jẹ́ yìí lẹ́ṣẹ̀ o, yìí sọ pé yìí lẹ́ṣẹ̀ o, àmọ́ ká ṣe nǹkan ká fi bẹ́ẹ̀ sin ẹlẹ́sìn jẹ́ ní eléyìí jẹ́.
Àáfàá, ibo lélẹ́yìí?
It's okay.
Ibo ni bíbá yìí?
Ìdí Kábà nìyẹn, ìdí Kábà nìyẹn, mo rí ìdí Kábà ni.
Kí ló wà níbi step yìí? Tá a bá wọnú step yìí, tá a wọnú yàrá yẹn, kí ló wà ń bẹ̀?
Ṣé àti wọlé náà?
Ẹ.
Wọ́n gbé àgàsọ̀ síbẹ̀, ihun tá a lè gùn pépélé tá a fi wọlé, nítorí ilé náà òkè ni, ọjọ́ ọ̀nà náà òkè ló wà, àti àgùn nǹkan láfi wọlé ni.
Kí ló wá wà nínú ilé yẹn?
Nǹkan kan ò sí mbẹ̀, nǹkan kan ò sí mbẹ̀.
Ẹ ti wọ bẹ̀ rí.
Ihun tó fà á tí wọ́n fi máa ń tì í, kí n ṣàlàyé fún yín, ọlá pé ẹ̀jẹ̀ mùsùlùmí lè fi gbọ́ yé, kí n ṣàlàyé fún yín. Kẹ́rí àwọn àyè méje kan wà.
Àáfà.
Àwọn àyè méje kan wà tí àyè kírun bẹ̀. Inú Kábà jẹ́ kan bẹ̀.
Àáfà, ẹ̀já fúnra wa lọ́rọ̀ sọ.
Inú Kábà jẹ́ ẹ̀ ọjẹ́ kan bẹ̀. Ọlá pé àlè kírun bẹ̀ ni wọ́n fi máa ń tilẹ̀kùn ẹ̀.
Ẹ̀já fúnra wa lọ́rọ̀
Ìrun tó jẹ́ ìrun ọ̀rọ̀ yàn, àmọ́ náfìlà a lè yẹn nínú ẹ̀. Ṣé bí wọ́n bá ní káwọn ṣílẹ̀kùn yẹn sílẹ̀ nísìn, ẹ̀yin náà wo bí aago yẹn ṣe wà, ìmọ̀ ń kún débi ká ní pé ṣíṣí sílẹ̀, àwọn èèyàn mọ̀ ṣe ra wọn léṣe ni wọ́n fi máa ń tì.
Àáfà.
Naam.
Àáfà náà, ẹ̀ ń jẹ́rìí.
Naam, naam.
Ṣé ti wọnú ká ẹ ti wọ bẹ̀ rí?
Ìráyè wọ bẹ̀, àmọ́ àmọ́ nínú ẹ̀ tí bá ṣe
Tó tí ẹ wá ń jẹ́rìí kan tẹ ẹ wọ bẹ̀, ẹ dẹ̀ ń jẹ́rìí.
Ọ̀dà ẹ̀yin, ọ̀dà ẹ̀yin, ẹ̀bọ̀dà, ẹ̀yin náà ẹ gbé wá nísìn, ẹ̀yin náà ẹ̀ rí rí.
Àwa jí kò yé
Ọ̀dà tí wọ́n gbé wá fún yín lẹ́sìn gbàgbọ́, ẹ má gbàgbọ́ bẹ́ẹ̀.
No, sẹ́rí, àwa ò sùn, àwa ń gbá research every day by day.
Èmi kẹ́rẹ́ Èmi tí ń sọ̀rọ̀ yìí, Èmi tí ń sọ̀rọ̀ yìí, ọdún 17 mo fi gbé díẹ̀.
Ẹni sùúrù, àfa.
Èmi tí ń sọ̀rọ̀ fún yín, ọdún 17, ọdún 17 mo fi gbé bẹ̀.
Ọdún 13 lẹ fi gbé bẹ̀, wọn ọ̀dẹ̀ gbà yín láyè láti
17, 17, 17 mo fi gbé bẹ̀. Ìsì tí kò.
Àfọ ẹ tí kò Mẹ́kà àbí ẹ tí kò Saudi? Ẹ ti wà ní Saudi báyìí. Ẹ sí máìkì yìí.
Àfa, ẹ ṣí máìkì yẹn, ó tún ti tì.
Sáwọn èèyàn náà mú tòun àbọ̀ níkọ̀.
Ní iṣẹ́ mọ́. Àfa, ẹ tẹ bí ó ti
Yes, àfa, ẹ ti wà nílùú Saudi báyìí.
Mo ti wà ní Benin lọ́wọ́lọ́wọ́, àmọ́ yìí tó padà lọ.
Ẹ tẹ bá padà lọ ní next year, ṣé ń gbọ́?
Mo wà ní Benin nísìnyí. Ẹ̀yin padà lọ láìpẹ́, inshallah.
Ẹ jọ, àwa ti ní àkáǹtì yẹn àti morúkọ yín. Ẹ kọ̀ ẹ ẹ ní àwa ọmọ Yorùbá à ń sọ pé ṣìgìdì yìí ló wà nínú Kaaba.
Kò ní problem. Irọ́, ẹ má gbàgbọ́, ẹ má gbàgbọ́.
Sùúrù, ẹni àwa ń bẹ̀ yín sẹ́ báyìí ni, à ń bẹ̀ yín sẹ́ ni.
Ẹ
Ẹ sọ fún àwọn Àràbù yẹn, àwọn tó kó yín lẹ́rú yẹn, ẹ sọ fún wọn pé àwa ọmọọba nílẹ̀ Yorùbá ipa sọ pé sìgìdì tó wà nínú Kaaba lélẹ̀, ipe yín dẹ̀ fẹ́ járọ̀ wọn pé kí wọ́n bá yín sin kẹ́ wá ṣe fídíò rẹ̀ fún wa.
Kò sí wàhálà. Ọ̀dà, kò sí, Ọlọ́run ṣe àdúrà.
Náà ẹ ní sùúrù, wọ́n wá fún yín ní evidence bíi tí Allah sọ pé òun ní apá ọwọ́ ọ̀tún méjì òun fi dá Ádámù. So kẹfí lè mọ̀ pé Allah lẹ́ ń wò yìí, sìgìdì Allah ajogun burúkú kan ní ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ́ nílùú Saudi.
Talẹ́ni tó ti rí àlá náà rí tó ń fi ọṣì gidi ẹ̀ síbẹ̀?
Báwo là ń wò yìí gbà tó kó ta àdégò afọ́jú bálá là ń wò yìí.
Ẹ̀hẹ́, talẹ́ni tó ti rí rí?
Ìjọba máa parí sí, mo fẹ́ kó wọn àti ms kọjọ parí ayé kan wà yẹn. Ms ó yẹ parí ayé yẹn fún wọn kó wá parí sórí àlá.
Ẹ bẹ́ẹ̀ ṣe wà nísìn, bẹ́ẹ̀ yín ṣe wà nísìn, mo ti rí yín nísìn. N bá fẹ́ yọ fọ́tò yín, mo lè yọ fọ́tò yín ọlá pé mo ti rí yín rí nísìn. Ẹni tó yọ ṣìgìdì Allah síbẹ̀ ibo ló ti pàdé ẹ̀ tó fi rí tó fi yọ ṣìgìdì ẹ̀ síbẹ̀ tó ń pè Allah yẹn?
Ọ̀tẹ̀gbẹ́yẹ.
Tó ní access láti wọnú Kaaba ni wọ́n yà.
Ọ̀tẹ̀gbẹ́yẹ máa wọ.
Àwọn Amẹ́ríkà ò tó máa sọ Káàbà, ṣé wọn ò síbẹ̀ fún wọn?
Àwọn tó ní access, ẹ mọ̀ pé ojú ọ̀nà Kaaba tẹ́ ń wò yìí, ojú ọ̀nà Mò ń bọ̀ wá o.
Mo ń gbọ́ yín o.
Ojú ọ̀nà Kaaba tẹ́ ń wò yìí, ṣe mọ̀ pé àwọn kan náà ní access láti yà á?
Access báwo? Ṣé láti ṣe ń kó fóònù tó wá láti yọ fọ́tò, láti yọ fọ́tò nàbí?
Àwọn kan wọ́n ní
Èrò o, èmi mo yọ fọ́tò bẹ̀ dáadáa. Kò sẹ́ni tí ò lè yọ fọ́tò bẹ̀.
Ẹ yá ẹ lọ, ẹ gbé jáde ká wò.
Ah, mo yọ fọ́tò bẹ̀ dáadáa.
Ẹ gbé jáde ká wò, ẹ tọ́nu.
Ẹ ṣe sùúrù, irú fọ́tò wo lè ń fẹ́ kí n gbé jáde? Ṣé ní nínú ẹ̀ àbí ibi táwọn èèyàn wà tí wọ́n dúró sí yẹn?
Èyí tó ibi step yìí, Ibi step yìí, step yìí gangan la fẹ́ wò.
Tí wọ́n ti
Ibi táwọn èèyàn wà ń ta yẹn. Ibi tí wọ́n wà níta yẹn.
Ibi step Step yìí, step táwọn wò yìí, àtẹ̀gùn táwọn wò yìí, àtẹ̀gùn táwọn wò yìí, àtẹ̀gùn yìí.
Àtẹ̀gùn yẹn, àìrọ̀ o, ilé àtẹ̀gùn yẹn. Ẹni tó bá pọ̀ àtẹ̀gùn yẹn ló fẹ́ wọlé nìyẹn.
Ẹ lè Sọ nìyẹn, àwọn tó láǹfààní àti dé báyìí.
Ẹ, ilé débẹ̀ yẹn.
Ṣé ń gbọ́ àwọn tó
Ẹ jẹ́ àrí kẹ́yìn tó ewu tí wọ́n ṣẹlẹ̀ ni pé ẹ jẹ́ ń ṣàlàyé ẹ̀ fún ẹ jẹ́ ń ṣàlàyé ewu tí wọ́n ṣẹlẹ̀ fún yín. Ṣé rí inú ilé yẹn nísìn kẹ́yìn tó lè wọ bẹ̀.
ms ẹ bá wọn sọ̀rọ̀, wọn kọ́ wọn tẹ̀ jí kéèyàn sọ̀rọ̀ gan.
Ó yá.
Bàbá Àkànbí ọlọ́ba, ẹ jẹ́ kó sọ nǹkan kan tó fẹ́ sọ kéèyàn tó lè wọbẹ̀, kí ló máa ṣẹlẹ̀ ọ̀tẹ́gbẹ̀?
Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun, Ọlọ́run sì yẹn lẹ́sàn rẹ̀. Inú ilé yẹn nísìn, kẹ́yìn tó lè wọ bẹ̀, níjọ́ tí wọ́n bá fẹ́ ṣí, yálà ń pé wọ́n fẹ́ gbalú ẹ̀, wọ́n fẹ́ tún bẹ̀ ṣe ni, àbí pé olórí kan ń bọ̀ bíi president bàbá wa èyí tó kó mẹ́lẹ̀ tí Tinubu fi débẹ̀, Buhari.
Buhari.
Wọ́n lọ bẹ̀ rí. Bí wọ́n bá fẹ́ lọ bẹ̀ èsì, wọ́n máa ń fún àwọn ẹ̀ṣà kan ní ìwé pé gba tíkẹ́ẹ̀tì yìí kó fi lè ráyè wọlé. Ọlọ́bí inú ilé náà kéré, ẹ̀yìn mélòó ló fẹ́ wọ bẹ̀? Àwọn tí wọ́n bá fún ní tíkẹ́ẹ̀tì yẹn, àwọn ni wọ́n ní kíní àti wọlé.
Nǹkan tá à ń sọ fún yín náà nìyẹn. Ẹ kàn ń fagídí sọ̀rọ̀ látàárọ̀ ni. Àwọn tó ní access, tó ní àǹfààní àti wọbẹ̀, àwọn náà ni wọ́n wọbẹ̀ tí wọ́n ya fọ́tò bẹ̀ fún wa.
Ìfagídí sọ̀rọ̀. Ẹ má gbàgbọ́, irọ́ ni ilé ẹ̀sẹ̀.
Sìgìdì tó gbé, sìgìdì tẹ́ ń bọ.
Ẹgbẹ́ ẹ tuntun wádìí, ẹ tuntun ṣèwádìí mi, ẹ rí ká ní pé irọ́ ni àwọn wọ́n fẹ́ bẹ̀ ẹ̀sìn ẹ̀sìn jẹ́ ni wọ́n fi yọ fọ́tò yẹn náà gbé wa. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá, wallahi.
Báwọn sọ̀rọ̀ páàsì yẹn lọ ẹnì kan.
Ó yá.
Ibi kan tún lélẹ́yìí náà.
Àbá.
Àwọn kí ní tàbí wọ́n yìí kan bà mí lẹ́yìn ni, kò rí bẹ́ẹ̀ nínú Islam.
Kẹ́ni pé inú desert
Ibo láti lọ́dún gbogbo eléyìí ní ìsìn tó lọ.
Ok, wọ́n máa Ms kẹ́ tó lọ bí tẹ́ ń lọ, ẹ fún wọn bí tó lóun dá ọwọ́ òun dá dààmú àti àwáwò pẹ̀lú ọwọ́ ọ̀tún òun méjì.
Kò rí bẹ́ẹ̀.
Ah, ah, Àkànbí, ẹ ti fẹ́ ká máa gbé, ẹ fẹ́ máa gbé wa lọ bí méjì.
Kókè yé wọn ni, kókè yé wọn ni.
Ẹ play fídíò rẹ̀ fún wọn, ibi táwọn ọmọ ìlú wọn kàn sọ pé Allah nìyẹn. Ẹ play
Àbí kẹ́ play fídíò yẹn. A ní fídíò táwọn sọ pé àlá lọ́wọ́ ọ̀tún náà.
Àwọn olúwo, àwọn olúwo.
Àwọn ọmọ Allah náà
Àwọn olúwo ni wọ́n sọ bẹ́ẹ̀. Ipe
Àwọn ọmọ Àràbù.
Ipe
Ipe àlá àwọn bàbá àwọn òsìgìdì àwọn táwọn ń bọ ó lọ́wọ́ ọ̀tún méjì.
Ẹ jẹ́ kí n wo bí wọ́n ti sọ tẹ́lẹ̀ yìí.
Ẹ ti rí. Ọyẹ ẹ̀ka ohun tó kọ yẹn bá wọn bí Àràbù
Ẹ̀ṣẹ̀ lẹ́gbà. Ṣe rí àwọn méjèèjì tẹ̀ ń wẹ̀, Àwọn méjèèjì tẹ́wọ̀ Ọ̀kan nínú wọn yìí sọmọ Sàwùdí.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù.
Ọ̀tẹ́gbẹ́yẹ, ẹ ṣe sùúrù. Ọ̀tẹ́gbẹ́yẹ, ẹ ṣe sùúrù. Fọ́tò yẹn kọ́ la fẹ́, fọ́tò yẹn kọ́ la fẹ́ sọ fún yín. Hadith la fẹ́ kà fún yín. This is Sunnah An-Nisa'i 5379.
Ẹ hadith ní gbọ́. Ẹgbẹ́ lárúbáwá ẹ̀ wá, ẹgbẹ́ lárúbáwá ẹ̀ wá, English lẹ́gbẹ́ síbẹ̀ yẹn.
Ẹ kò gbé lárúbáwá ẹ̀ wá.
Ṣẹ́rí, ó ní ìwé kan tí wọ́n máa ń kọ́ àwọn ọmọ wọn ní inú ìlú yìí ní secondary school kí MS bàbá tó dé. Nínú ìwé yẹn, mo ní níbí, mo fi ṣètò ní last week kan ni. Wọ́n kọ bí bọ́n ṣe gbé Islam wá sí orí ilẹ̀ wọn. Wọ́n kọ síbẹ̀ pé wọ́n pe Allah ní Dio torí supreme being tí wọ́n bì. Ok, wọ́n ti dé later, màmá sọ̀rọ̀.
Ó yá, lárúbáwá ènìyàn, ẹ kà.
أخبرنا قتيبة بن سعيد قال حدثنا سفيان عن عمرو وأنبأنا محمد بن آدم بن سليمان عن بن مبارك عن سفيان بن عيينة عن عمرو بن دينار عن عمرو بن أوس عن عبد الله بن عمرو بن عاص عن النبي صلى الله عليه وسلم، عن النبي تمينك قال إن المقسطين عند الله تعالى على منابر من نور على يمين الرحمن الذين يعدلون في حكمهم، الله أكبر، وأهليهم وما قال وما ولوا. قال محمد في حديثه: وكلنا وكلتا يديه يمين. Kí lẹ fẹ́ sọ bẹ́ẹ̀ ń gbọ́ yín.
Ẹ tú náà, ṣe bẹ́ẹ̀ ti kà, ẹ tú náà.
Ẹ ka English kẹ tún bẹ́ẹ̀ ṣe gbọ́ yín ní kí n mọ
Nígbà tá a nígbà ẹ ṣe sùúrù ẹ ṣe sùúrù.
ohun tó rí lójú bẹ̀ tẹ́ fi ìgbé àtúntò tí mo tó rí lójú bẹ̀ nísìnyí.
Nígbà tá a gbé jáde ní English tá a fẹ́ kà, ẹni ká gbé lárúbáwá jáde.
Ẹ ẹ máa kàkẹ́ mi mọ sífù ẹ̀ ní.
A gbé lárúbáwá jáde. Irọ́.
Nítorí mi mọ English nísìnyí.
Ẹ nǹkan tẹ́
Kẹ́ ẹ máa kà á kémi máa tẹ̀lé ẹ kí n máa wò bẹ́ẹ̀ bá ní ẹ̀rọ bí kan ní ẹ dúró bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni túmọ̀ ẹ̀.
No, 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 sir, no sir, ẹ tú nǹkan tẹ́ ẹ kà yìí. Ṣé bẹ́ẹ̀ yín lẹ ka? Àwa ní English lọ́wọ́, àwa kọ́kọ́ fẹ́ gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ tú. Ẹ fi yẹn lẹ̀ fáwa, ẹ kọ́kọ́ tú nǹkan tẹ́ ẹ kà yìí.
Ok, ṣe ayé láti òkè yẹn ń pé akhbarana Kutayba, gbogbo ibi tí hadisi yìí gbà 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 títí, orúkọ àwọn ni wọ́n ń dà yẹn láti ọwọ́ lágbájá lágbájá lọ́kọ̀ gbàdọ̀ níbi ìgbà tó kọ lọ́wọ́ ẹ̀, lágbájá náà gbọ́ lẹ́nu inú eléyìí títí títí fi wá débi tí hadisi náà ti bẹ̀rẹ̀. Ibi tó ti wá bẹ̀rẹ̀ yẹn ni wọ́n ní innal muqsitin, arákùnrin tá ń pè ní Amr ọmọ Asi, òun ló ní òun gbọ́ lẹ́nu anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kí ni anabi ní innal muqsitina inda Allahi ta'ala ala manabir min nuri ala yamini rahman, wípé dájúdájú gbogbo àwọn olùṣe déédéé nínú àwọn ènìyàn, àwọn ẹni tí ń ṣe dọ́gbadọ́gba, tí wọn kì í ṣàbòsí, tí wọn ní máa gbé ẹ̀bí fáláre kí wọ́n máa gbáre fẹ́lẹ́bi, tí wọ́n máa wà dọ́gbadọ́gba lórí gbogbo ohun tí wọ́n bá gbọ́. Bí wọ́n bá rí nǹkan kan kí wọ́n, bí wọ́n bá gbọ́ nǹkan kan kí wọ́n tún lè sọ, wọn á wádìí fínífíní ohun tí wọ́n bá rí tó bá dá wọn lójú náà ni wọ́n mọ̀ sọ. Wọn ò ní máa sọ aṣọ àdáparọ́, wọ́n sì máa gbé nǹkan síbi tọ́lọ̀ bá gbé nǹkan sí. Àwọn wọ̀nyí sẹ́ inda Allah, ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, ala manabirin min nurin, wọ́n máa bẹ lórí òkè kan nínú tó kún gẹ́gẹ́ fún àwọn ìràwọ̀, ala yamini rahman, ní apá ọ̀tún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, alladhina ya'diluna fi hukmihim. Àwọn wo là ń sọ yìí? Àwọn náà ni àwọn ẹni tó jásí ká ní wípé wọ́n máa ń ṣe déédéé dọ́gbadọ́gba níbi ìdájọ́ wọn tí wọ́n bá dá ẹ́, wa ahlihim, àti àwọn aráalé wọn, wọ́n máa wálù, àti àwọn ẹni tí wọ́n bá ń lo tí wọ́n bẹ àti àwọn ẹni tí wọ́n bá ń bẹ ní abẹ́ àṣẹ wọn.
Àfà. Àfà. Àfà.
Naam.
Àti débi tá à ń lọ.
Naam.
Ẹ mọ gbèrò kọjá lé. Apá ọwọ́ ọ̀tún tẹ dárúkọ, ta ló dá apá ọwọ́ ọ̀tún yẹn?
Ẹ jẹ́ kán tún tán. Àkànbí, ẹ Ẹ jẹ́ kán tún tán, Àkànbí. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Àkànbí.
Àkọ́kọ́, Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga, Ọlọ́run fi ọwọ́ fi ó fi ọwọ́ fi ròyìn ara rẹ̀.
Kò Ẹ máa kà á lọ, ẹ kà á lọ.
Ó ní yadullahi maglula, Ọlọ́run náà ní ọwọ́ àlẹ́kọ́. Ọba tó dá wa, ó fi ọwọ́ fi ròyìn ara rẹ̀. Ìwọ̀n tọ́lọ́run bá sì fi ròyìn ara rẹ̀, á fi rí lẹ́gbẹ́ tó Ọlọ́run náà ní ọwọ́, sì ní ọwọ́ náà nìyẹn. Ọlọ́run ní ojú, ó ní ojú náà nìyẹn. Ọlọ́run ní etí, ó ní etí náà nìyẹn. Àmọ́ báwo lọ́wọ́ ẹ̀ wá gbà, báwo lójú ẹ̀ wá gbà, báwo létí ẹ̀ wá gbà, àwa ò mọ̀.
Ẹ tí ì túdélẹ̀, ẹ túdélẹ̀.
Ẹ̀yin náà dáa dúró tẹ́lẹ̀. Qala Muhammad fi hadithi, wọ́n ní Muhammad tó gba hadisi wa ń ṣe lára inú hadisi yìí pé kí ni wakilta yadayhi yaminun, ó ní ìkéní kejì ọwọ́ Ọlọ́run méjèèjì ọ̀tún ni. Ẹ̀kí ẹ fẹ́ sọ́mẹ̀.
Ṣe gbọ́ nǹkan tí ẹ sọ fún ara yín? Ẹ kí n gbé yín síbi.
Ọwọ́ Allah kì í sọ
Ihun tó wà ń bẹ̀ nìyẹn, ihun tó wà ń bẹ̀ nìyẹn. Ṣe kí ló fẹ́ rú wa lóṣù ń bẹ̀?
Ẹ̀wọ̀n kí wàá lọ fi hàn yín ọwọ́ Allah
Yín tó fi yín tó fi wọ̀nyí, ọwọ́ ẹ̀ méjèèjì, ibo ló wà?
Lọ́wọ́ àlọ́tún ihun tẹ́ gbọ́ yín nìyẹn. Bẹ́ẹ̀ kọ́ láti sọ fún kárí pé àwọn mustachirikin, àwọn mustachirikun, àwọn ẹni tí wọ́n fẹ́ ba ẹ̀sìn jẹ́. Islam ti ní ọ̀tá láti ọjọ́ tó ti pẹ́ tó ti pẹ́. Ìgbà tí Jésù wáyé, kì í ṣe gbogbo ará ayé ló gbà fún Jésù, àwọn kan gbà fún, àwọn kan takò. Bẹ́ẹ̀ náà ni Islam, gbogbo ànábì kọ̀ọ̀kan tí wọ́n wáyé, àwọn ẹnìkan takò wọn, àwọn ẹnìkan gba ẹ̀sìn náà ni. So, àwọn ẹni tí wọ́n ń bẹ lónìí nísìn, kò tí ì sí ànábì míì tọ́lọ́run rán wa. Islam náà ní ọ̀tá èsì, àwọn kan sì ń bẹ tí wọ́n fẹ́ dẹrú Islam bolẹ̀. Èsì báwọn náà bá kan kankan, wọ́n lọ yọ fọ́tò kan, wọ́n ṣe kíni kan, gbogbo eléyìí ní sí káfí bẹ́ẹ̀ sìn jẹ́ ni káfí dàkẹ́ rúmọ́ra lójú ni. Bí wọ́n bá tọ́lọ́run bá ṣe kárí pé ọwọ́ tòun méjèèjì, àwa ní sè anáwọ̀ ọ̀tún, anáwọ̀ òsì, kí la fi ọwọ́ ọ̀tún ṣe?
Tani fi bá ẹ̀sìn jẹ́?
A fi ń jẹun. Ọwọ́ òsì, kí la fi ń ṣe? A fi ń yọ ẹ̀gbin kò ní gbogbo ẹ̀gbin tó bá jáde lára wa, ọwọ́ òsì yẹn la fi ń ṣe. Ṣe a lè wá fi ọwọ́ òsì tá a fi ń yọ ẹ̀gbin yẹn fi ròyìn Ọlọ́run? Nítorí Ọlọ́run yìí yàgbẹ́ dépò dépò ń tábà ẹ̀rí nísìn, Ọlọ́run yìí bọ́jú.
Báwo lẹ ṣe mọ̀ pé kì í yàgbẹ́ débi tó máa ń tábà? Ẹ bọ́ náà gbélé ni.
Ẹ máa gbọ́ ọ, jẹ́ kí n dá padà.
كلتا يديه يمين.
Lórí tẹ́ mú tùmí tí ń bá sọ̀rọ̀.
And both of Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what? Huh? كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Sìgìdì Allah lápá ọwọ́ ọ̀tún méjì.
Allah described in the Quran that he has a face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, "What prevented you from prostrating to what I have created with my two hands?" So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam, And both of Allah's hands are right hands.
Allah ní ọwọ́ ọ̀tún méjì.
The hands of Allah are what?
How? I don't know.
كلتا يديه يمين. Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
So àti ṣe ti gbọ́ yẹn?
Àwọn ọmọ Yorùbá dẹ̀ máa jiyàn, àwọn ọmọ Arab gọ́gọ́ máa sọ nǹkan pé bí nǹkan ṣe rí ní ẹ̀yin tí èé ṣe ìran yín, tí èé ṣe bàbá yín, tẹ́ ẹ̀ dá tẹ́jẹ̀ yín èé tí ọ̀pàpọ̀ mọ́ tiwọn, ẹ̀ dẹ̀ ti máa bá wọn ṣagídí pé kì í ṣe bẹ́ẹ̀. Ṣẹ́yìn ni Àràbù ni? Ṣẹ́yìn lẹ ẹ̀yin ni Allah ni? Wọ́n ní bá là àwọn ṣe rí leléyìí.
Ó ti ní kọ́ọ̀lù.
Wọ́n ní bí Allah àwọn bó ṣe rí leléyìí, ẹ̀ dẹ̀ wọn bá wọn jiyàn. Ṣẹ́yìn ni Allah ni?
Ọmọọba, wọn máa jiyàn. Ẹ̀yin náà wúrọ̀ àfa yìí nísìnyí, ó ti lọ fi bíi 17 years, ó ti lọ fi kọ́ èdè Arabic. Ó ti dé Nàìjíríà, ó ti dé Áfíríkà padà nísìnyí, kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, kọ́ mọ jẹun lọ, kọ́ mọ fi èdè Arabic parọ́ fáwọn èèyàn lọ.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí ohun tí a fẹ́ máa ṣe ìyànnà sí yìí? Kì í ṣe ohun tá kódà kò tí ì tó nǹkan tí ó yẹ ká mú láti mọ̀ ṣe ní ìyànnà sí.
Àfa, ẹ má bínú.
Ọlọ́run bá lóun ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Èdè Arabic tẹ́lẹ̀
Ọlọ́run bá lóun ní ọwọ́ 10, ó ti lóun ní náà nìyẹn. Ọlọ́run bá ní òun ní ọwọ́.
Àfa Ọ̀tẹ́gbẹ̀yẹ, ní sùúrù bàbá mi.
Kì í ṣe Ọlọ́run, àfa.
Ṣé ẹ rí nǹkan tí wọ́n play fún yín nísìn, tí àwọn àràbò tó ní Allah fúnra wọn tó gbé wá fún yín?
Wọn ò gbé ìbò.
Tí Tí wọ́n sọ fún yín wípé bí Allah wọn ṣe rí ṣe Because tẹ́lẹ̀ ẹ ṣe bí ìgbà tẹ́ pé wà ńkọ́ bẹ́ẹ̀ ṣe wọlé dé ìgbà tí wọ́n sọ wípé ẹ ti lọ fi 17 years, ẹ ti lọ, ìgbà yẹn lẹ wọlé dé tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Olówó Èkó ti.
So ṣe ẹ gbọ́ fídíò yẹn tí wọ́n play fún yín, àbí kán tún play fún yín kẹ́ lè gbọ́ dáadáa?
Wọn ò gbọ́ English, wọn ò gbọ́ English.
Mo sọ fún yín gbà tẹ́ ń lù ú pé ẹ tú fún mi gbọ́ nǹkan tí wọ́n ń wí ń bẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kejì ni pé
Ẹ ní sùúrù àfà, ẹ ní sùúrù àfà, ẹ ní sùúrù àfà, ẹ jẹ́ kó yé wa.
Nǹkan tí wọ́n sọ yìí
Náà náà, mo ń gbọ́ yín.
Ẹ gbọ́ èdè Gẹ̀ẹ́sì?
No, francophone ni wọ́n, ìyá wa, àwọn èèyàn wa tó wà ń bẹ̀ ni.
Ok, ó yá, ẹ jẹ́ kí wọ́n bá yín tu nísìn.
Wọ́n ṣì lọ́gbọ̀n.
Then tí ẹ bá ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ yín ní francophone ní Benin àbí ibi tẹwà yẹn, ẹ jẹ́ kán máa bá wa gbọ́, kó má dàbí pé àwa la tú tinú wa fún yín.
So, nǹkan tí
Ṣó ti yé yín? Torí èdè
Ilẹ̀ ti ṣú bí nísìnyí, mi nìkan ni mo wà lórí nípa lọ mi. Kò sí wàhálà, ẹ má sọ̀rọ̀ yín, kò ní wàhálà.
Ẹ̀hẹ́n. And then tẹ bá lè ṣe tẹ bá lè ṣe náà, ẹ lè screenshot ẹ àbí screen record ẹ, so that ẹ gbé lọ fún ẹni tó tún gbọ́ èdè Gẹ̀ẹ́sì lẹ́gbẹ̀ẹ́ yín, kí wọ́n tún tú fún yín yàtọ̀ sí nǹkan tá a tú fún yín.
Ní nǹkan tí a pè yẹn.
Ẹ ṣeun.
So nǹkan tí mo play yẹn táwọn Àràbù sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní We believe that both of Allah's hands are right hands. Ń pé ọwọ́ Allah méjèèjì Ọwọ́ ọwọ́ ọ̀tún ọwọ́ ọ̀tún báyìí.
Wọ́n ní apá ọwọ́ ọ̀tún Allah méjì wà. Ọwọ́ ọ̀tún Allah méjì ni sìgìdì Allah.
Ọwọ́ ọ̀tún ni ọwọ́ Allah méjèèjì wà. Ó tún wá sọ wípé Allah sọ nínú Quran pé Òun fi ọwọ́ òun fi dá Adam.
Allah gẹ́ lásán o.
So ọwọ́ ẹ̀ méjèèjì ló sọ pé òun fi dá Adam. Ṣe get àdìtì tá a dẹ̀ gbé fún yín lẹ́ẹ̀kan yẹn náà, tẹ́yìn náà kà, ẹ̀yin náà sọ wípé ọwọ́ Allah méjèèjì, ọwọ́ ọ̀tún ló wà. Ṣìgìdì yẹn dẹ̀ la fi wọ̀nyí nù kábà, òun tún ṣòfò yín lẹ́ẹ̀kan yẹn.
Sìgìdì tẹ́ ń bọ ni
So ẹ̀yin ò mọ̀ ní mo mọ̀ pé ẹ̀yin ò mọ̀, Mr. Ọ̀tẹ̀gbẹ́yẹ, ẹ má worry.
Ṣé ẹ ti délẹ̀?
Ṣe rí nǹkan téèyàn ò bá mọ̀, ó ṣàgbà èèyàn, ẹ ṣe sùúrù.
Ẹ ti délẹ̀? Ṣé ẹ ti délẹ̀? Ṣé mo lè sọ̀rọ̀ nísìnyí?
Kí lẹ tó fẹ́ sọ báyìí? Ẹ ká lọ bí tá à ń lọ.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, Ọlọ́run bá mi sìn lẹ́sàn-án olóore. Ṣé bá ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni? À ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà ni. Ọlọ́run gbà fún gbogbo wa. Ọ̀rọ̀ tí ẹ sọ yìí nísìn, mo ti sọ fún yín lẹ́ẹ̀kan wípé ṣé ẹ rí bó ti ṣe wu àwa kọ́ la ya fọ́tò ara wa, bó ti ṣe wu Ọlọ́run ló dá wa. Tó bá wù ú, ó lè ní ọwọ́ 10. Tó bá wù ú, ó lè ní 20 ọwọ́. Bó ti ṣe wu Ọlọ́run ló dára ẹ̀ yẹn. Bó ti ṣe wù ló ṣọ́ra ẹ̀ yẹn.
Allah yàtọ̀ sí
Eléyìí kò yẹ kó jẹ́ nǹkan kàyéfì fún àwa.
Allah yàtọ̀ sí
Mr. Ọ̀tẹ́gbẹ̀yẹ.
Ibi tó bá wù ú lọ́lọ́run lè kọ ọwọ́ ẹ̀ sí. Eléyìí ṣe kínní.
Mr.
Ẹ jẹ́ ká padà síbi tá a ti kó, nítorí àáfà tí mo kọ́kọ́ ń gbọ́ tẹ̀ ń bá dùn tẹ́lẹ̀. Ibi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́wà pẹ̀lú ẹ̀. Ibi ẹ̀yẹn ni kẹ́ jẹ́ ká padà sí.
Ms, ẹ padà síbi tẹ wà pẹ̀lú wọn tẹ́lẹ̀. Ms, ẹ bá ti kúrò níbẹ̀, ẹ máa ìwà fi okó àláràn wọn àti bí òṣèlú wọ bàtà.
So Mr.
Mi ìfẹ́ kọ́ sùn lálẹ́, ẹ kọ́kọ́ lọ ka ibi tẹ fẹ́ kà yẹn fún wọn náà.
Nǹkan tó fà á tẹ́ fi gba mic lẹ́ẹ̀kan náà ni pé ẹ̀ ń sọ wípé à ń sọ wípé ọ̀tọ̀ làlá, ọ̀tọ̀ lọ́lọ́run. A dẹ̀ rí pé ẹ̀yin náà ẹ̀ ń mix ẹ̀ up, ẹ̀ ń sọ pé Ọlọ́run, Ọlọ́run. Nǹkan Allah ló sọ̀rọ̀ nù Quran. Muhammad òjíṣẹ́ Allah ni, kò kí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run a ti mọ Ọlọ́run. Ọlọ́run tiwa ò dẹ̀ sọ pé òun dá iná síbì kan tóun fẹ́ fi sun wá. Allah ó dáná tó fẹ́ fi sun ẹ̀yin mùsùlùmí, ẹni tí ó bá ti tẹ̀lé mùsùlùmí. Allah dẹ̀ nìyí, mùsùlùmí nìkan ni àwọn ọmọ ẹ̀, kò mọ ẹlòmíì tí ó bá kí ń ṣe mùsùlùmí, kò nífẹ̀ẹ́ anybody. So Allah nìyẹn. Allah yàtọ̀ sọ Ọlọ́run. Tẹ́ ẹ bá mọ̀ yẹn, ẹ lọ mọ̀ yẹn lénìí wípé Ọlọ́run ó yàtọ̀ sí Allah. Allah ò kì í ṣe Ọlọ́run. So a ti yànnà náà yẹn.
Gidi lálá.
Each time tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ níbí, Allah ní kẹ́ máa sọ.
Ìjọba pọ̀ ọwọ́ ọ̀tún méjì.
Allah ò kì í ṣe Ọlọ́run.
MS.
Èdè kan dẹ̀ lálá gbọ́, èdè Lárúbáwá.
MS, MS.
Yes.
Ẹ máa lọ bí tẹ wà tẹ́lẹ̀. Àáfàá yìí kẹ́ tó bá gbọ́ pé Mọ́mọ́dù fi àyíṣà lọ́mọdún 6 gbé Yorùbá ọmọdún 6.
Ṣe rí ibi tá a wà yẹn, ibi tá a ti kó tẹ́lẹ̀, ẹ jẹ́ ká padà síbẹ̀ yẹn. Àti ìparí ọ̀kan tán, ẹ̀ ń fò lọ́mọ kan.
A ti padà síbẹ̀.
Àti ìparí ọ̀kan tán, ẹ̀ ń fò lọ́mọ.
Ó pọ̀ lẹ̀ bí iyẹ̀pẹ̀
Ẹ jẹ́ ká padà síbi tá a ti kó.
Àkọ́bí ẹ̀fẹ̀ nílẹ̀ nílẹ̀ ẹ̀kọ́ ṣókì ẹni yẹn làkọ́bí.
Ibi tá a ti kó tí mo fi wọlé ni pé ẹ̀sìn Islam pé ẹni tó bá kó nínú ẹ̀sìn, kí ni ìdájọ́ ẹ̀ nínú ẹ̀sìn?
Mr. Mr.
Àti kó níbẹ̀ yẹn.
Mr.
Ọ̀kan lẹ́jẹ̀ ká parí náà ká tó bọ́ síbòmí.
Mr.
Ànábì lè fa Àìṣà lọ́mọdún 5, ó lè fẹ́ lọ́mọdún 4. Iṣẹ́ ìlú títí wọ́n nìyẹn. Ẹ jẹ́ ká kó níbẹ̀ yẹn. Ibi tá a wà lákòókò yẹn, ibẹ̀ ni ká padà sí.
Ẹ ibẹ̀ náà la fẹ́ padà, ibẹ̀ náà la fẹ́ padà sí báyìí.
Wọ́n ṣe bẹ́ẹ̀, ẹlòmíì ò tí ì ṣe.
Mr. Nígbà tá a bí yín wípé kẹ́ ẹ fún wa ní ẹ̀rí wípé ẹni tó bá fi Ìsìláàmù lẹ̀, kí ni wọ́n ní kán ṣe fún un? Ẹ dẹ̀ ní ká ṣí Quran 2 verse 217. So ẹ dẹ̀ ti kà á, so àwa náà máa tún kà, but èmi kàn wish láti ka áyà yẹn láti 216 kí àwọn èèyàn lè kó lè yé wọn dáadáa. Now màá máa dé 217, so máa ka 216, 217. 217 gangan ni áyà tí àáfàá tán mú wá tó wà. So ẹ máa gbọ́ nǹkan tó wà ní 217. Ó ní, "Fighting has been made obligatory upon you believers." Ó yá, lówó Èkó.
A ti ṣe ìjà pé dandan ni fún ẹ̀yin Muslim kẹ́ máa jà kiri. A ti ṣe ìjà fún ẹ̀yin Muslim pé kẹ́ máa jà kiri, jà kiri jàgbọ́n.
Though you dislike it.
Ẹ kórìíra àjà o.
Perhaps you dislike something which is good for you.
Ẹ wá lọ ń kórìíra nǹkan tó dáa fún yín.
And like something which is bad for you.
Ẹ wá lọ ń fẹ́ràn nǹkan tó jẹ́ pé kò dáa fún yín.
And Allah knows you do not know.